Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Bákan náà lẹ ó tún láǹfààní láti pàdé àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Oríyọmí Hamzat, níkànnì BGI TV ní ọ̀la tàbí ní ọ̀túnla ní iléeṣẹ́ wa ń bí. Gbogbo bí ó ṣe lọ náà ló máa dé sétí ìgbọ̀nyín ní ẹ̀yọ̀ òsọ̀ka. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Nípa ètò ìdìbò gbogbogbò tọdún 2023, Afẹ́nifẹ́re sọ̀rọ̀ nípa bí Tinubu ṣe ní òun ti fi èròǹgbà òun hàn aláṣẹ Buhari láti díje du ipò ààrẹ. Bákan náà ni ẹgbẹ́ ẹni tó jẹ́ ọmọ òye kan nínú ẹgbẹ́ Ohanaeze ti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ bí èèyàn kan láti ẹ̀yà Ìgbò bá di ààrẹ orílẹ̀-èdè yìí. Orji Kalu ló ní òun wà ní abẹ́ bó tilẹ̀ dọ̀yà àti ara ìbalẹ̀ láti kéde wípé ó wu òun láti díje dupò, tó sì ṣe àbẹ̀wò sí aláṣẹ Buhari. Ìròyìn eléyìí náà ló ń balẹ̀ ní yàjóyàjó. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Àlàó Akálà, ti jáde láyé. Ẹnìkan tí wọ́n fura sí wípé ó jẹ́ afiniṣètùtù ọlà lọ́wọ́ ti tẹ̀ níbi tó ti ń gbìyànjú láti ṣekú pa ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ ẹni ọdún 14 ní ìpínlẹ̀ Imo. Bákan náà ni ẹnìkan àwọn kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ajínigbé tí wọ́n jí olùṣọ́ àgùntàn kan gbé ní ìpínlẹ̀ Benin àti àwọn méjì míì ní ọwọ́ ti tẹ̀ ní ìlú Delta. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ tó rí sí àṣà Yorùbá, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ló ti fi ìdùnnú hàn nípa bí Bọ́lá Tinubu ṣe kéde wípé ó wu òun láti díje dupò ààrẹ lákòókò ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ó ní kíkéde tí Tinubu kéde yìí ló jẹ́ ìdàgbàsókè tó dáa tó. Nínú ọ̀rọ̀ títí eléyìí tó wáyé látẹnu ẹni tó jẹ́ akọ̀wé àgbà lèyí tó sì buwọ́lù, ìyẹn Báyọ̀ Àìná, ló ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn náà ni wọ́n ti gbé sí ipò tó ṣáájú láti gba ìkódà ṣàkóso lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari lọ́dún 2023. Tinubu náà ló ti fi èròǹgbà hàn fún Buhari láti lọ díje dupò ààrẹ lọ́dún 2023. Ọ̀rọ̀ yìí náà ló sọ lójú ẹ̀ lẹ́yìn ìpàdé kan pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari ní ilé ìgbé ìjọba ní ìlú Àbújá ní ọjọ́ Ajé. Bákan náà ni Àìná ní Afẹ́nifẹ́re ní òṣìṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọba aláyé, àwọn olórí ẹlẹ́sìn àti àwọn tọ́rọ̀ kàn láti rí wípé ẹkùn gúúsù ìwọ̀ oòrùn yìí òun náà ló sì dúró pẹ̀lú àwọn ẹkùn tí wọ́n lè bá fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lákòókò ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Chuks Ibegbu tó jẹ́ ọmọ ikọ̀ tẹ́lẹ̀ rí tó dẹ̀ tún jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ fún ti ẹgbẹ́ Ohanaeze Ndigbo, òun ló ti sọ lójú ọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ bí ẹkùn gúúsù ìlà oòrùn bá kọ̀ láti fa ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2021 sílẹ̀. Ibegbu ló ní ẹkùn gúúsù ìlà oòrùn nìkan ni wọ́n tún kù tí àǹfààní ọ̀hún sì lè wà lọ́dọ̀ rẹ̀ báyìí, léyìí tó sì ní wípé bí wọn ò bá ṣe bẹ́ẹ̀ láti fi ẹni tó díje dupò ààrẹ sílẹ̀ lọ́dún 2023, á jẹ́ wípé kò sí àǹfààní kankan mọ́ lọ́dọ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀, Ibegbu ló ní ẹkùn gúúsù oòrùn yìí náà ni wọ́n ti ní bí àǹfààní mẹ́ta, léyìí tí yóò sì di wípé wọ́n ò gbé lọ sí ẹkùn bòmíì bí wọ́n bá kọ̀ láti pèsè ẹni tí ó díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹni tó jẹ́ igbákejì agbẹnusọ tẹ́lẹ̀ rí ọ̀hún fún ti ẹgbẹ́ Ohanaeze, òun ló rọ gbogbo àwọn tọ́rọ̀ kàn ní ẹ̀ka òṣèlú láti jọ foríkorí kí wọ́n sì wá ọ̀nà tí wọ́n fi mú ẹni tó díje dupò ààrẹ láti ẹkùn gúúsù ìlà oòrùn, kí gbogbo àǹfààní àti àwọn ọ̀nà àbáyọ tó wà ńbẹ̀ kó bàa lè jẹ́ ti ẹkùn náà, kó sì di wípé àwọn ni wọ́n padà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ẹni tó jẹ́ ọlọ́pàá ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Aṣòfin Orji Kalu, ló ti ní òun ti wà ní abẹ́ àwọn ọ̀rọ̀ kan láti kéde èròǹgbà òun pé òun fẹ́ díje dupò ààrẹ, tó sì ti ṣàbẹ̀wò sí aláṣẹ Muhammadu Buhari lẹ́yìn ìgbà tó ti di wípé ó ṣe bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tó di wípé àwọn akẹgbẹ́ ẹ̀ méjì ṣe bẹ́ẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú tó ń wà wájú lọ́wọ́ báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress.
Bákan náà ni wọ́n ní ẹni tó jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, ló ṣe àbẹ̀wò sí Buhari ní ilé ìgbéjọba nílùú Àbújá ní ọjọ́ Ajé. Nígbà tó sì ń dáhùn àwọn ìbéèrè látẹnu àwọn tó jẹ́ aṣojúlé, Tinubu ló sọ̀rọ̀ wípé òun ti fi èròǹgbà òun fún aláṣẹ Buhari láti lọ díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ebonyi, David Umahi, ní ọjọ́ Ìṣẹ́gun náà ló ṣe àbẹ̀wò sí Buhari. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ìpàdé wọn ní gómìnà náà tó wá ní òun jábọ̀ fún aláṣẹ Buhari nípa èròǹgbà òun láti díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, tó sì ní òun ra tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú náà. Kalu tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia, tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé òun náà ní èròǹgbà láti gbé ìṣàkóso lọ́wọ́ aláṣẹ Buhari, nínú àtẹ̀jáde tiẹ̀ tó buwọ́lù ní ọjọ́ Ọjọ́rú ló ní òun dúró láti wò ó bóyá ẹgbẹ́ òṣèlú APC ni yóò pín zónù díje du ipò ààrẹ ní sí ẹkùn gúúsù. Bákan náà ló ní eléyìí náà ni ó túbọ̀ tó wáyé èròǹgbà òun padà àbí tí ó sì jẹ́ kí èròǹgbà òun dúró bó bá ti di wípé òun bá ti ṣe àbẹ̀wò sí aláṣẹ Muhammadu Buhari tí òun sì fi èròǹgbà òun hàn fún wọn. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Christopher Alao Akala, ti jáde láyé. Alao Akala náà ló jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bí ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 1950, tó sì jáde láyé lẹ́ni ọdún 71. Ohun tó ṣokùnfà ikú ẹ̀ náà ni kò tí ì yé ẹnikẹ́ni títí di àsìkò tí àwọn ìròyìn fi bọ́ síta, ṣùgbọ́n ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo sí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Dókítà Ọlátúndé Abdulazeez, ló sọ fún àwọn akọ̀ròyìn pé ìròyìn ikú rẹ̀ náà ló ti jáde. Bákan náà ló ní ohun gbogbo tí ó lè ṣe ló ti ṣe fún ìpínlẹ̀ rẹ̀, kí Ọlọ́run kó bá tẹ́ sáfẹ́fẹ́ rere. Alao Akala náà ló jẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí tó sì tún jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí náà sí olóyè Rasheed Ládọjà kó tó wá di wípé ó di gómìnà nígbà tí wọ́n rọ Ládọjà lóyè. Bákan náà ló tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADP lọ́dún 2019 lákòókò ìgbà tí wọ́n díje dupò gómìnà ní 2019 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó wá di wípé ó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó wà tẹ́lẹ̀ kó tó tún di wípé ó kúrò ńbẹ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC. Kí Ọlọ́run bá kó bá wa tẹ́ Alao Akala sí afẹ́fẹ́ rere. Ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 14 ní ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti dóòlà ẹ̀mí rẹ̀ báyìí látọwọ́ ẹnìkan tí wọ́n fura sí wípé ó jẹ́ afiniṣètùtù tó gbìyànjú láti dá ẹ̀mí ẹ̀ légbodò. Bákan náà wọ́n ní afurasí yìí ló wá láti ìpínlẹ̀ Anambra ṣùgbọ́n tó ń gbé ní ìjọba ìbílẹ̀ Mbaitoli ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Michael Abatam, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun wípé afurasí ọ̀hún ló ké sí ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọmọ ọdún 14 tó dẹ̀ fi àdá ṣá níbi ọrùn, léyìí tó di pé ọmọ yìí náà ló jẹ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní àdúgbò. Bákan náà ni wọ́n ní afurasí yìí òun náà ló gbìyànjú láti ran ọmọ yìí níṣẹ́. Nínú ìgbìyànjú ẹ̀ náà ló dẹ̀ tó ti ní èròǹgbà láti ṣekú pa á, kó dẹ̀ gbé e sínú kòtò gìrìwò kan tó ti gbẹ́ sínú àárín ìyàrá rẹ̀. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ló ní ohùn rárá tí wọ́n gbọ́ látẹnu ọmọ yìí nígbà tí àdá yìí kan náà ló wá di wípé ó pe àwọn amúlétì tí wọ́n sì fi ipá já ilẹ̀kùn kó tó wá di wípé ọwọ́ tẹ arákùnrin náà tí wọ́n sì dá sẹ̀ríà fún kí wọ́n tó fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ló wá sọ fún àwọn akọ̀ròyìn jọ wípé ọmọ náà ló ti ń gba ìwòsàn lọ́wọ́ báyìí ní ilé ìwòsàn tí wọn ò fi léde fún ẹnikẹ́ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti tẹ afurasí ajínigbé kan àti àwọn afurasí méjì tí wọ́n fura sí pé wọ́n jẹ́ alújìbìtì orí ẹ̀rọ ayélujára ní agbègbè Ọ̀gàrà àti Asaba ní ìpínlẹ̀ Delta. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Bright Edafe, ló fọ̀rọ̀ léde ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Asaba, tó sì kọ̀rọ̀ ojú sí ọ̀nà tí ẹni tó ní ilé ìtura ṣe gbà á kí àwọn afurasí méjì náà kí wọ́n fẹsẹ̀ fẹ́. Bákan náà ló ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè Ọ̀gàrà ló gba ìròyìn láti ẹnu DPO wípé ẹnì pásítọ̀ kan òun náà ni wọ́n ti jí gbé nínú ọkọ̀ Lexus pẹ̀lú nọ́mbà KWL 510 BH léyìí tó jẹ́ aláwọ̀ dúdú ní ọjọ́ 9 oṣù kínní ọdún 2022, kó tó wá di wípé látàrí ìwádìí eléyìí tí wọ́n ṣe ni wọ́n rí pé ọkọ̀ ọ̀hún náà ni wọ́n rí ní ojú ọ̀nà Ìbòrè. Nígbà tí wọ́n sọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá padà rí ọkọ̀ ọ̀hún náà ni wọ́n gbìyànjú láti fi ara gan kí wọ́n wo àwọn afurasí tí ó fẹ́ wá gbé ọkọ̀ náà. Ọkùnrin mẹ́ta kan náà ló wá padà fi ara hàn láti gbé ọkọ̀ yìí kó tó wá di wípé ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ wọ́n, ṣùgbọ́n tí méjì nínú wọn tó fẹsẹ̀ fẹ́ Nígbà tí ọ̀kan nínú wọn tó jẹ́ ẹni ọdún 36, ìyẹn Ọ̀sàgè Felix, ní ìpínlẹ̀ Edo tí ọwọ́ tẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni afurasí náà jẹ́wọ́ wípé òun jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ajínigbé tí wọ́n jí olùṣọ́ àgùntàn òun gbé ní ìlú Benin. Lẹ́yìn ìgbà yìí náà ni wọ́n wá tọpinpin wọn náà dé ilé ìtura, àmọ́ nígbà tí àwọn méjì tó kù dé ilé ìtura ni ẹni tó ní ilé ìtura ọ̀hún ló wá ọ̀nà tí wọ́n fi fi ẹsẹ̀ fẹ́. Àmọ́ ní báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ń gbìyànjú láti dọdẹ bí ọwọ́ ti tẹ àwọn méjì náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìká nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé nítorí ètò ìdìbò ọdún 2023, Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ nípa bí Tinubu ṣe fi èròǹgbà rẹ̀ hàn nípa dídíje dupò ààrẹ. Bákan náà la tún mú wá sétí ìgbọ́ yín wípé ọmọ òye kan nínú ẹgbẹ́ Ohanaeze ti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ bí ẹnikẹ́ni láti ẹ̀yà Ìgbò bá di ààrẹ lákòókò ètò ìdìbò ọdún 2023. Orji Kalu ló ní àwọn nǹkan kan ló fà á tí òun ò tí fi sọ̀rọ̀ nípa èròǹgbà òun láti díje dupò ààrẹ àti bí òun tún ṣe fẹ́ ṣe àbẹ̀wò sí aláṣẹ Muhammadu Buhari. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Àlàó Akálà, jáde láyé lẹ́ni ọdún 71. Àwọn afurasí afiniṣètò kan lọ́wọ́ tẹ̀ níbi tó ti ń gbìyànjú láti ṣekú pa ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 14 ní ìpínlẹ̀ Imo. Àwọn afurasí ajínigbé kan ni wọ́n tí wọ́n jí olùṣọ́ àgùntàn kan gbé ní ìlú Benin àti àwọn méjì tí wọ́n já lu jìbìtì orí ẹ̀rọ ayélujára ni ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ dẹ̀ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ náà lè tún máa láǹfààní láti bá àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Oríyọmí Hamzat, pàdé ní iléeṣẹ́ wa BGI TV ní ọ̀la tàbí ọ̀túnla. Ṣùgbọ́n bí gbogbo ṣe jẹ́ náà la máa jẹ́ kó dé sí etí ìgbọ́ yín títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán.